Ẹ kú àbọ̀. Ká tó máa lọ, ẹ subscribe sí channel yìí kẹ́ ẹ lè rí fíìmù míì tí bá ń bọ̀. Bàbá tí ń gbé jáde sórí YouTube, ẹ̀yin lẹ kọ́kọ́ máa rí, ọ̀dọ̀ yín lẹ kọ́kọ́ máa land sí. Ẹ ṣé gan, Ọlọ́run á wà pẹ̀lú wa.
Gọ́ngọ́ sọ gbẹ̀gẹ́dẹ́ gbiná, ẹlẹ́hàá jáwèé. Ìjọba àpapọ̀ àfìgbà wọn tẹ́. Gbogbo èyí tí ń ṣe fún àgbo òṣìṣẹ́ papọ̀, oríṣiríṣi òṣìṣẹ́, wàláhì tàlẹ́, àwọn tó ti bá dọ́dọ̀ àwọn aṣẹ́wó. Àwọn aṣẹ́wó ti fi ìjọba àpapọ̀, wọ́n ti fẹ̀sùn wọn sùn, wọ́n ti fẹ̀sùn kàn wọ́n. Wọ́n níjọba àpapọ̀ ò ṣe dáa, wọ́n ti bọ̀rọ̀ ajé àwọn jẹ́ pátápátá, wọ́n ti dojú ohun gbogbo rú níbi iṣẹ́ táwọn ń ṣe. Wọn ò jẹ́ káwọn rójútùú sí àwọn mọ́, kódà kò sérè kankan nínú ẹ̀. Gbogbo nǹkan táwọn fi ń ṣèròjà, táwọn fi ń sara lọ́ṣọ̀ọ́, táwọn fi ń sara lọ́jọ̀, gbogbo ẹ̀ ló ti gbówó lórí nílọ́po bíi mẹ́wàá mẹ́wàá sí iye tó wà tẹ́lẹ̀. Agbára ò ká mọ́. Látàṣọ táwọn ń wọ̀ sọ́rùn, aṣọ tí wọ́n. Ẹ sọ̀rọ̀ lórí pátá kọ́ńsẹ̀tì ìkọ́mú, gbogbo ẹ̀ ló ti wọ́n lọ́jà. Ha! Ká má fẹnu bà ti wig. Béèyàn fẹ́ ṣe irun tó dáa nísìnyìí, àbó ṣe wig tó dáa, kì í ṣe kékeré, owó ńláńlá ni. Àwọn aṣẹ́wó panupọ̀, wọ́n ní à ibi tẹ́ ẹ bá sẹ́yìn dé sí yìí, dandan àwọn gán ti múra, àwọn ti fowó kún owó ọjà. Ẹnìkan ò ní bà tẹnìkan jẹ́, ẹnìkan kò ní bà tẹnìkan jẹ́ sẹ́ àjọ àwọn jọ wà ń bẹ̀ ni. Àwọn gán ti pa price list padà, àwọn ti gbé price list tuntun jáde. Iṣẹ́ táwọn ń ṣe tẹ́lẹ̀ táwọn ń gba 2,000 fún, ó ti di 10,000. Gbogbo àwọn orí ọ̀fẹ́ kọ̀ọ̀kan tí máa wá fáwọn customers àwọn látọ̀dọ̀ àwọn, kò sórí ọ̀fẹ́ kankan mọ́. Kéèyàn wá wá sí àgọ́ àwọn, kọ́ máa fọ́ yìnrìn àwọn, kọ́ máa fọ́ tí àwọn lọ́yàn, máa fọ́ tí àwọn ń di, ha, yọ kábùkù. Omi ìtọ̀ táwọn ti gbé sínú rọ́bà, kò sí aṣẹ́wó tí ò ní nínú yàrá làwọn fi wẹrú ẹni bẹ́ẹ̀. Ẹni tí àwọn báyìí sọ pé iye báyìí làwọn gbà, tí ó bá fara mọ́, kí ló ti ẹ̀ka wọn? Owó làwọn kọ́kọ́ gbà ná, iye báyìí ni o. Àwọn lè pín 10,000 fún ọ. Tó o bá san 10,000, 10,000 táwọn lè tó wá fún ọ pé ó fi 5,000 kún owó táwọn sì ti gbà tí àwọn ti fi pamọ́ nu yàrá àwọn ni ò lè túlé àwọn. Tó bá dán owó dólè làwọn wàá sọ fún ọ pé ó fi 5,000 kún. Bọ́ ọ bá má gidi tó ní òṣòwò mi lọ́wọ́ rẹ mọ́, tó ń tú àpò àmọ̀wẹ̀yìn ọkùnrin, tó ń tú àpò ní, tó ń tú àpò lọ́hùn-ún, tó ń pé kò sówó kankan mọ́, ọ̀pọ̀lọpọ̀ orí ọ̀fẹ́ lọ́wọ́ rẹ̀ ò ní bá a. Bẹ́ẹ̀ ni tọkùnrin kọ́kọ́ wọlé, táwọn máa bá a fọ́ gbé babalẹ́jíjó sàǹdà rẹ̀, ọmọrogùn rẹ̀, táwọn máa bá a gbé jó bí ọmọ tuntun, kò sáǹfààní irú yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn bọ́ra lẹ̀ tán hòhò fi ṣiṣẹ́ ni. Bọ́lá tí ń fẹ́, ó lè jẹ́ wípé tìdí àwọn lásán làwọn bọ̀, àwọn ò ní bọ́ tókè. Ò ní láǹfààní àti rọ́yàn yìí kedere ń ta, ò sì ní láǹfààní àti fọ́ọ̀kàn dédé fọ́ gbẹnulé kọ̀ wá tán. Tó o bá ti ń bọ̀, gbogbo service tó nídìí ẹ̀ kó pé, káwọn fọ́ pọ́ la, káwọn fọ́ pa babalẹ́jì, fọwọ́ ra gbogbo ọmọrogùn, káwọn wọ́ ọ lọ wájú, wọ́ ọ lẹ́yìn, káwọn gbé sẹ́nu, gbogbo nǹkan yìí pátá. Tó o bá lè sanwó ni, tó o bá lè sanwó, kò sórí ọ̀fẹ́ rẹ̀. Bọ̀rọ̀ gidi ló ṣe é. Ṣebí wọn ọ̀tẹ̀ iná náà lẹ̀ fi lọ́pọ̀lọpọ̀ yín fi ń wádùn àwọn aṣẹ́wó ọ̀dà o, aṣẹ́wó ọ̀dà àwọn làwọn sì ń tán sòro yín. Àwa tẹ̀ ń wò yìí là ń tán ìṣòro yín. Bọ́bá bà yín lẹ̀ tán tí wọn ò di ẹlẹ́rù já ńlé, ọ̀dọ̀ àwọn ilẹ̀ wá já sí. Ojú ọ̀wá tì yín dí. Ẹ mú owó dání ni. À ń ṣàròrò sí ibi eléyìí tó o bá ṣàròrò bọ̀rọ̀ gidi ìlú ṣe é. Gbogbo à ń gbèdí sókè, à ń ṣèdí lẹ́bẹ́lẹ́bẹ́, à ń gbé sọ́tún, gbé sósì, gbé òkè, gbé sálẹ̀. Tó.
Bá sanwó dáadáa ò lórí ọ̀fẹ́ rẹ̀.
Ṣé ń gbọ́? Ẹ̀yin customer wọn ni wọ́n ń bá sọ̀rọ̀ ní. Ṣé ń gbọ́ ohun tí wọ́n ń sọ? Ní tí ń bẹ́nu wọn ni wọ́n ń sọ jáde ní. President àwọn aṣẹ́wó ti sọ̀rọ̀.
Igbákejì sọ̀rọ̀, gbogbo ẹgbẹ́ wọn pátá ló la hàn síta péjọba ti bà wọ́n lọ́rọ̀ ajé jẹ́. Wọ́n ti bà ọrọ̀ ajé jẹ́ pátápátá, wọ́n ti fọ́pọ̀ mọ́yọ̀. Gbogbo cream bẹ́ẹ̀ bá bóra ń sìn tí ó dùn ún wò táwọn rà lówó pọ́kú tẹ́lẹ̀, ara bíbó ọkọ̀ jàǹtẹ̀yìn ọkọ̀ ló ń ṣe ibi ọ̀bá lówó ńláńlá lọ́wọ́. Ìgbà wọn bá sì bóra yìí tán táwọn dùn ún wò, tíwájú dùn wò, tẹ́yìn dùn wò, lẹ́mọ̀ lé àwọn káàkiri. Ẹ̀yin ìjọba yìí náà, kò sì sẹ́ni tí ò ní girlfriend nínú àwọn. Ẹ mọ̀ pé kápò yín láṣìírí ni o, kápò yín láṣìírí ni o, àmọ́jẹ́yàwó ọmọ ká má pè yín lálẹ́ o, látago 7 sáago 7 àárọ̀, ká má máa pè yín lóru mọ́, káwọn ìyàwó yín má bàa mọ̀. Ẹ̀yin náà wá wo ohun tẹ́ ń fojú wa rí. Ṣé báwọn orílẹ̀-èdè yòókù ṣe ń ṣe é nù? Ṣé báwọn orílẹ̀-èdè yòókù ṣe ń ṣe é nù táṣẹ́wó fi wá ń sunlé wọn, táṣẹ́wó fi ń bímọ fún wọn? Torí àwọn míì làṣẹ́wó lè bímọ, aṣẹ́wó ń bímọ. Tó bá wù wá láti bímọ fún yàn, á bímọ fún tó bá ti wù ú, tí ó tọ́jú rẹ̀, tí ó tọ́jú wa. Kò sì pé àfi sí aṣẹ́wó lẹ̀ ń gbà míì, bàbá ti yanjú ọmọ ẹ̀ tá tó padà ẹnu sẹ́. Bẹ́ẹ̀ ni, ẹni tí ó bá sì wù láti padà sẹ́nu sẹ́ mọ́ déédéé, ṣùgbọ́n béèyàn lọ béèyàn bọ̀, èbúté ìlọkọ̀ fàbọ̀ sí, yóò tún padà ó tẹ́lẹ̀ nígbà ọba tún yá ni. So ìjọba àpapọ̀, arọ̀ yín, arọ̀ yín, atù yín, ẹ wá bẹ́ẹ̀ ṣe ṣe orílẹ̀-èdè bí ìbá ṣe bẹ́ẹ̀. Tí ẹ bá wá nǹkan ṣe sí, tẹ́ ẹ bá wá wọ̀rọ̀kọ̀ kẹ́ ẹ fi ṣàdá, tí ẹ bá wá wọ̀rọ̀kọ̀ kẹ́ ẹ fi ṣàdá, kẹ́ ẹ jọ jókòó round table, kẹ́ ẹ túnú yín rò, gbogbo bẹ́ẹ̀ ṣe dàrú yìí kẹ́ ẹ tún un tò. Gbogbo ntọ́ wọ́n, àwọn èèyàn sì ń sọ pé tépo bá ti wọ́n, tí bẹntiró wọ́n, ìní gbogbo nǹkan máa dàrú lù. Kí ló dé tẹ̀yìn ń fowó kún gbogbo bẹ́ẹ̀ ní làákàyè ni? Iná da gbogbo ọrọ̀ ajé rú. Àwọn òṣìṣẹ́ ìjọba ní ẹ máa pẹ́ fowó kówó wọn, ẹ fowó kówó wọn, gbogbo nǹkan wà wọ́n lọ́jà gbá. Ẹ sọ lórí rédíò, ẹ sọ lórí tẹlifíṣàn, ẹ tẹ̀ sínú ìwé, tó máa fi síníkà sọ káàkiri àdúgbò. Nígbẹ̀yìn gbẹ̀yìn, ẹ̀ ní fowó kún mọ́. Gbogbo ọrọ̀ ajé tó ti lòkè lọ́jọ́ òní wálẹ̀ mọ́. Ṣé ẹ mọ̀ páwọn aṣẹ́wó lè ń fara nini? Ibẹ̀ sì ń bá a bọ̀ yìí. Ìhòòhò láwọn ajábá gbogbo yín ní Government House. Ẹni tó bá lè dúró wá wòran.
Ẹ subscribe. Èyí tó ń bọ̀ lẹ́yìn, ó tún lè kóńkó bí ojú ẹja ju eléyìí lọ. Ẹ subscribe kẹ́ ẹ lè rí.